Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye pé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, yóò tún jáde du ipò ààrẹ ní ọdún 2027, tí wọ́n sì ní òun ní àwọn alágbára kan pàápàá láti ilẹ̀ Haúsá ni wọ́n ti ń ṣètò sílẹ̀ láti di ààrẹ orílẹ̀‐èdè yìí lọ́dún 2027. Níṣẹ́ ni obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ tó jẹ́ ìyàwó Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ìyún arábìnrin Patience Jonathan, ló mà ti sọ̀rọ̀ lórí awuyewuye yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé rárá o, kò sí nǹkan tó jọ ọ́, ọkọ òun kò lé ipò ààrẹ mọ́ àti pé àwọn ò ní dé ipò ààrẹ yẹn mọ́ láì àti láì. Ẹ rántí wípé ìpàdé àwọn alágbára kan ní ilẹ̀ Haúsá tí wọ́n ń ṣe iná tí ń wò wípé báwọn bá fẹ́ lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, táwọn ò sì fẹ́ káriwo pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé àwọn apá gúúsù yun Southern Nigeria ló yẹ kó ṣèjọba fọ́dún 8, àfi káwọn tó wá ẹnìkan láti apá gúúsù tí ó rọ́pò Tinubu, àti wípé ẹni náà ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò lo ọdún 4, àti pé báwọn bá lọ wo ẹnìkan pé kó lo ọdún 4, kò sẹ́ni tán fún yín tọ́ lẹ́nu wò tí ó tú dànù. Ọlọ́rọ̀ lè fẹ́ di àti tòjébo ló ṣàlọ́wọ́ kí ẹni náà lóun yóò ṣe ọdún 8. Èyí ni wọ́n fẹ́ ronú kan Jonathan wípé lẹ́yìn tóun ti ṣe ìjọba ọdún 6 sẹ́yìn rí, kò lè ṣe ìjọba ọdún 4 lọ mọ́, wípé lẹ́yìn ọdún 2027 tó bá ti gbàjọba, ó gbọ́dọ̀ gbé ìjọba sílẹ̀ lọ́dún 2031 kí agbára àti ipò ààrẹ kó lè padà wá sí ilẹ̀ Haúsá. Nígbà tí ìròyìn ti ń lọ tó sì ní Jonathan fún rẹ̀ òun náà ti múra láti padà sí ipò ààrẹ lọ́dún 2027. Ó ní Patience Jonathan ìyàwó ẹ̀ má sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun ní ọjọ́ Tuesday tí ṣe ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí, nígbà tí ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò kan tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ ẹ̀, ìyẹn àwọn ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò tí ààrẹ wọn Louis Jonathan tó ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ ẹ̀ ní ìlú Àbújá. Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ẹ̀, ìní Patience Jonathan má jẹ́ kó dín mọ́ pé ọkọ òun ó ti ṣe alága ìjọba ìbílẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa, ó ti ṣe igbákejì gómìnà, ó ti ṣe gómìnà, ó ti ṣe igbákejì ààrẹ, ó tún ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní kí ló tún wá kù táwọn tún wà tí wọn yóò tún fi wá ní káwọn padà sí ipò ààrẹ lọ́dún 2027. Ó lóun fẹ́ fi dá àwọn ẹgbẹ́ tó wá náà lójú, wọ́n sì fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú wípé láyé o, àwọn ò tún padà sí ipò ààrẹ yẹn mọ́. Nígbà tó ń sọ̀rọ̀, ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò tó ṣàbẹ̀wò sí ìyún ọ̀gbẹ́ni Louis Jonathan, wọ́n fi oyè Odi Oko Namba Ada Ndigbo wọ́n fi dá Patience Jonathan lọ́lá. Wọ́n jẹ́ kó dì mọ̀ pé ìtumọ̀ oyè Odi Oko Namba Ada Ndigbo táwọn fi dá lọ́lá ó túmọ̀ sí pé ọ̀kan ṣoṣo tó ṣọ̀wọ́n láàrin òbítíbitì àwọn obìnrin ìní Patience Jonathan, tó sì jẹ́ kó dì mọ̀ pé ìdí táwọn fi ṣàbẹ̀wò sí ni pé àwọn fẹ́ fi ìpàgọ́ àwọn ìyẹn convention tó ń bọ̀ ní ọjọ́ 9 sí ọjọ́ 10 oṣù kọkànlá ọdún tá a wà yìí, 9 to 10 of October 2024, àwọn fẹ́ fi tó létí.